TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Asùnláyọ̀ ajíláyọ̀, kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ la rí gbà lọ́dọ̀ ọba Ya Latif, ọba aláàánú, ọba tó ń fi àánú rẹ̀ ṣọ́ gbogbo ẹ̀dá lókè erùpẹ̀. Torí ẹ̀ ní gbogbo ìgbà èmi ò ní dákẹ́ àti máa sọ wípé alihamdulilayi rọ̀bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ la rí gbà. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá níkànnì amóhùnmáwòrán BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n. Àti dé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ sì kú ìsinmi òpin ọ̀sẹ̀. Báwo ló ṣe ń lọ lápò ọ̀dọ̀ tìyín? Ọ̀pọ̀ irú rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Àti dé o sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, níbí láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan kí etí yín má bàdí sí àwọn ìròyìn tí wọ́n ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jẹyọ, torí pé tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí lọ́túnlọ́tún báyìí lọ́jọ́ yọ. Ó tuntun ṣe bẹ́ẹ̀ àti ṣe bẹ́ẹ̀ àti gbé kalẹ̀ ní àárọ̀ tòní. Ẹ̀dẹ̀mọ̀ wípé lábala lábala ládẹ́rù ètò yìí, abala látòrí pápá BGI TV kò ní gbẹ̀yìn, níbi tá a ti máa gbé yín tírábàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà, kí etí yín má bàa di sí àwọn ìròyìn tí wọ́n ti jẹyọ lágbo ti ìròyìn eré ìdárayá. Ó pọ̀ ń bẹ̀, máa mú wá sí etí ìgbọ̀nyín. Bákan náà lórí ètò yìí la máa láǹfààní láti máa mú àwọn kókó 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 ìwé ìròyìn wa jáde ká tó wá fún yín nínú ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ìtumọ̀ a máa túṣu désàlẹ̀ kòkó fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ká tó tẹ̀síwájú dáadáa, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ gbé kínní wá, àwa ló kàn. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Owó ìdákọ̀mọ́ lásán ni, owó tí ò ní ṣe yín léegun ẹ̀yìn. Ìgbésẹ̀ ọlọ́gbọ́n wo ló yẹ kẹ́ gbé? Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín tí wọ́n lọ tí wọ́n ń bọ̀, òun ní kẹ́ ẹ láǹfààní láti mú sílẹ̀ láti gbà kan sí wa nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ dán wa wò kẹsì rí pé dídùn lọ́sàn á sọ fún yín. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó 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 yẹn wá fún yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti agbo ti ìròyìn eré ìdárayá ká tó wọ ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde wá fún yín. Ẹ wò ó, ìròyìn kan ló ti sọ di mímọ̀ wípé ní ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan tí wọ́n ṣẹ̀fìwé pè yẹn Tẹ́là Tẹ́là ló ti sọ di mímọ̀ wípé inú òun á dùn tóun bá lè kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbo níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026 tí yóò máa wáyé. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé fún ìgbà kẹta báyìí, Victor Boniface ó mà ti gba àmì ẹ̀yẹ kan ní orílẹ̀-èdè Germany. Irúfẹ́ àmì ẹ̀yẹ wo ni màá mẹ́nubà fún yín lénìí? Bákan náà, Aruna Quadri ni yóò máa figagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì tí wọ́n lọ bí 15 fún ife ẹ̀yẹ kan níbi ìdíje kan tí wọ́n pè ní WTT. Báwo ló ṣe máa jẹ́? Màá láǹfààní láti mú wá fún yín. Osimhen, wọ́n ti sọ di mímọ̀ pé bóyá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Ikọ̀ agbábọ́ọ̀lù Napoli kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tó máa wáyé nínú oṣù yìí. Ibẹ̀ ni Osimhen àti láǹfààní láti padà sórí pápá fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìfarapa. Ǹjẹ́ jẹ́ tún gbọ́ wípé ẹnìkan tó dàbí alátìlẹ́yìn fún Anthony Joshua ló ti sọ wípé ìbá dára kí Joshua bá ẹnìkan jà tí orúkọ rẹ̀ ń jẹ́ Vegas ju kó lọ bá Deontay Wilder lọ. Ó sọ di mímọ̀. Báwo ló ṣe dé bí ọ̀rọ̀ tó sọ yìí? Màá láǹfààní láti mú àfòyín. Messi, lẹ́yìn tó gba àmì ẹ̀yẹ Ballon d'Or, ó gbé lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ń ṣojú fún, ó sì ṣe bẹ́ẹ̀, ó fi ṣe nǹkan lánàá nígbà tí wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Kí ló fi ṣe? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ ní lágbo ti ìròyìn eré ìdárayá. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan máa wáyé ní àwọn onírúurú ìdíje líìgì orílẹ̀-èdè àgbáyé. Ẹ má gbàgbé, lẹ́nu náà àti ọ̀la, wọ́n ti bẹ̀rẹ̀ látànà, máa mú wá fún yín bọ́n ṣe máa wáyé lórí ètò láti orí pápá BGI TV. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ ká wá lọ sínú àwọn ìwé ìròyìn wa. Báwo ló ṣe máa jẹ́ lónìí? Ẹ mọ̀ pé bàbá dógún ọdún ó ń bọ̀ wá kọ̀la, ẹsẹ̀ gbogbo wìtìwìtì ló ti di orílẹ̀-èdè ìpínlẹ̀ Bayelsa, ìpínlẹ̀ Kogi àti Imo lórí kíni ètò ìdìbò tó fẹ́ wáyé. Oríṣiríṣi ìròyìn ló ti jẹyọ. Ní ọkọ̀ ojú omi ó dànù, àwọn wo ni wọ́n bá ọkọ̀ ojú omi lọ? Kí ló sọnù níbi tí ọkọ̀ ojú omi ti dànù? Ẹ wò, gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́. Wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC wípé kó má yọjú sí ìpínlẹ̀ kan o láàrin àwọn ìpínlẹ̀ mẹ́ta wọ̀nyí. Ta ló sọ̀rọ̀ yìí? Níbo ni wọ́n ti sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ̀rọ̀ kan nípa ti ètò ìdìbò tí yóò máa wáyé lónìí, wípé báyìí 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 ni àwọn lè sọ nípa ti báwo ni wọ́n ṣe sọ. Ẹ máa láǹfààní láti gbọ́ ní èní. Ẹ tún gbọ́ eléyìí o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ilé iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti dá àjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC, wọ́n ti dá wọn lọ́kọ́ wípé ìyanṣẹ́lódì tẹ́ fẹ́ gùn lé yẹn, ẹ má gbìyànjú ẹ o, ẹ má gùn lé lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé tí wọ́n ṣe fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde fún wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ìròyìn ayọ̀ kan rèé tó ní ṣe pẹ̀lú ìpàdé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ ṣe ní orílẹ̀-èdè Saudi Arabia ní ìlú Riyadh. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé orílẹ̀-èdè Saudi Arabia wọ́n ti ṣetán láti wá ṣe kíni, láti wá bá wa dòwò pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà? Wá mẹ́nuba nǹkan kan, wọ́n mẹ́nuba ibi ìfọ́po mẹ́ta rìfẹ́nárì wa lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n náà fẹ́ ṣe nǹkan síbẹ̀. Kí ló fẹ́ ṣe? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé látàrí bí ọmọdébìnrin kan ẹni ọdún 16 ṣe mu ọtí àmupara, ẹnìkan ṣe àmúlò ọtí àmupara yìí, ó fi ṣe bẹ́ẹ̀, ó fi ṣèkan fún arábìnrin yìí. Kí ló ṣe fún? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Èmi ò ní jà pẹ̀lú Fubara o, nǹkan kan ò ṣẹlẹ̀ pẹ̀lú, kò sí aáwọ̀ kankan láàrin àwa méjèèjì. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ máa láǹfààní láti mọ irúfẹ́ ẹni tó sọ bẹ́ẹ̀ láàárọ̀ òní. Bákan náà, lóríṣiríṣi làwọn ìròyìn yẹn ti wá sóde fún wa láàárọ̀ òní. Ẹ jẹ́ mọ̀ wípé mo máa ń rí orí àwọn èèyàn tútù gbà lọ́tọ̀ọ̀dọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run tó pera wọn léènìyàn Ọlọ́run. Ọ̀dọ̀ wọn gangan ni mo ti máa ń ṣe kíni, ni mo ti máa ń gba orí gbígbé, orí tútù tí mo fi ń ṣe kíni. Ẹ máa gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ọkọ̀ kan ló ti ṣe bẹ́ẹ̀, ló ti pa ẹnìkan tó jẹ́ awakọ̀ ọkọ̀ Dangote, ó pa ó sì ṣe kíni, ojúbà ìwòrò. Ibo ló ti ṣẹlẹ̀? Máa láǹfààní láti gbọ́. Ṣe rántí ìṣẹ̀lẹ̀ ibi tí àwọn akẹ́kọ̀ọ́ kan ti lọ gún olùkọ́ ilé ẹ̀kọ́ girama, ibi tí wọ́n ti lọ gún pa? Ìṣẹ̀lẹ̀ yẹn ló ti wá fa nǹkan báyìí o. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ olùkọ́ ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé ẹ wò, ìdájọ́ òdodo la fẹ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí, pé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti kọ àwọn lóminú púpọ̀, ó ti dẹ́ ìgbò sí àwọn lọ́kàn. Torí náà, ìdájọ́ òdodo ni àwọn fẹ́. Ẹ mo rántí ọmọ yìí, "Mummy, please calm down, mummy, please calm down." Ẹ rántí, iléeṣẹ́ ọlọ́pàá ti wá sọ di mímọ̀ wípé wọ́n ti ráwọ́ tó ọkọ arábìnrin yìí látàrí bóyá kí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò àbí kí ló dé gan tí arábìnrin náà fífi ọwọ́ ara rẹ̀ gbẹ̀mí ara rẹ̀. Àwọn ìròyìn yìí àtàwọn mìíràn la máa láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Láyọ̀ láàárọ̀ òní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, bàbá lọ bàbá bọ̀, kí wá ṣe bẹ́ẹ̀, kí wá túṣu désàlẹ̀ kòkò ìròyìn yẹn fún yín ní àárọ̀ òní. Ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook, ẹ má gbàgbé láti bá wa pín kó dé gbogbo ibi tó yẹ kó dé, kí wọ́n lè mọ ohun tá à ń ṣe lápá bí. Ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀, mò ń bọ̀.
Káàbọ̀ padà. Omi gbọ́dọ̀ kí n pẹ́ lẹ́nu sí abala tá a dúdú yìí, abala tá a pè ní látòrí pápá BGI TV, láì dènà pẹ́nu, láì fọpá pọ̀lọpọ̀lọ péjọ ọdún ní mímì kì í ṣàmọ̀ fọlọ́kọ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí síṣẹ́ ti ṣeré ìdárayá láàárọ̀ òní. Ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ sì gbàgbé, mo ní kí n rán yín létí ni wípé eré ìdárayá máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀ ní gbogbo ìgbà. Ó yá, ẹ ti mọ bá ti máa ṣe ilé láti máa ń kẹ̀ṣọ́ ròde nípa ti ìròyìn eré ìdárayá. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Nathan Tella ló ti sọ di mímọ̀ pé àlá rere rẹ̀ òun ni láti wá sí ìmúṣẹ nípa kíkópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje kòmẹ́sẹ̀yọ, ìyẹn World Cup qualifier fún orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀sẹ̀ tó ń bọ̀, tí òun bá láǹfààní láti kọ́kọ́ bọ́ sórí pápá, á jẹ́ wípé àlá òun ó ti ṣe bẹ́ẹ̀, ó sì wá sí ìmúṣẹ. Bákan náà ni agbábọ́ọ̀lù yìí, ẹ má gbàgbé pé nukọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ló wà, ló ti ń dá bí ẹdun rọ̀ bí òwe. Bákan náà wọ́n ti fi orúkọ rẹ̀ lé pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Lesotho àti Zimbabwe. Eléyìí ló jẹ́ pé òun náà sọ di mímọ̀ pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, mo lè fi apá kan jẹ́ ọmọ orílẹ̀-èdè England, ṣùgbọ́n mo ní ẹ̀tọ́ láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà torí pé ibẹ̀ ni àwọn bàbá mi àti ìyá mi ni wọ́n ti ṣẹ̀ wá. Látìgbà náà ló ti jẹ́ ohun tí ó ń ṣe bí ẹni wípé kí n ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé lẹ́nìí àǹfààní náà ti wáyé, ṣùgbọ́n àǹfààní náà á délẹ̀ dáadáa tí n bá lè kópa lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nígbà tí a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho àti Zimbabwe. Ẹ wò ó, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa títẹ̀lá lọ́yà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó sì ń ṣe bẹ́ẹ̀, tó ń dábí ẹdun, tó ń ṣe bẹ́ẹ̀, tó ń rọ̀ bí òwe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ó máa tútù ṣe bẹ́ẹ̀, ó tútù gba àmì ẹ̀yẹ rookie fún ìgbà kẹta ọ̀tọ̀ọ̀tọ̀. Ta ni mò ń perí ẹ̀? Victor Boniface ni o. Òun ni wọ́n ti gbé àmì ẹ̀yẹ rookie fún ti oṣù kẹwàá ni wọ́n tuntun gbé fún báyìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, agbábọ́ọ̀lù yìí ló ti gba àmì ẹ̀yẹ rookie yìí fún ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ní báyìí ó tuntun gbà á fún oṣù kẹwàá. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú oṣù kẹwàá yìí ló gbá góòlù kan wọlé, tó ṣe ìrànlọ́wọ́ kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta tó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen nínú oṣù kẹwàá tá à ń wí yìí. Ẹni ọdún 22 òun ni Victor Boniface. Ní báyìí ó ti wá ṣe bẹ́ẹ̀, ó ti tẹ́wọ́ gba àmì ẹ̀yẹ yìí nínú oṣù tá a wà yìí, ní sáà tá a wà yìí. Ní àpapọ̀, ó ti gbá góòlù 10 wọlé, ó sì ti ṣe ìrànlọ́wọ́ mẹ́fà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 14 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ káàkiri ìdíje tí wọ́n ti láǹfààní láti kópa. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bíi ti Victor Boniface tó gba àmì ẹ̀yẹ rookie fún oṣù kẹta ọ̀tọ̀ọ̀tọ̀. Ó yá, jẹ́ ká lọ sọ́dọ̀ Aruna Quadri. Ẹ mọ̀ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ní àkọ́kọ́ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ní ilẹ̀ adúláwọ̀, Aruna Quadri ló ti ṣe bẹ́ẹ̀, ló ti yanyan, ló ti perégedé fún ife ẹ̀yẹ ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, ìyẹn World Table Tennis Final tí yóò máa wáyé ní ìlú Doha ní orílẹ̀-èdè Qatar. Ni wọ́n ti wá sọ di mímọ̀ pé kì í ṣe òun nìkan o, ṣùgbọ́n a máa figagbága pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì tí wọ́n lọ bí 15. Ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, ìdíje yìí yóò máa wáyé bẹ̀rẹ̀ láti ọjọ́ 3 oṣù kínní sí ọjọ́ 5 oṣù kínní ọdún 2024 níbi ìdíje tí wọ́n pe orúkọ rẹ̀ ní WTT, World Table Tennis. Aruna Quadri a máa ṣojú wa, a máa ṣojú orílẹ̀-èdè Nàìjíríà, a máa ṣojú orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje náà tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀. Yẹn jẹ́ bó ṣe máa jẹ́ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé Victor Osimhen ní ìròyìn ayọ̀ kan ti jáde lórí rẹ̀ wípé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid nínú oṣù tí a wà yìí, ọjọ́ 29, 29th of November, ní Victor Osimhen ó ṣeéṣe kó láǹfààní láti bọ́ sí orí pápá fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìfarapa tó gbé travayé lọ lẹ́yìn tí ó ti padà sí orílẹ̀-èdè Napoli. Èyí ló jáde láti ẹnu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Garcia wípé nígbà yìí tí Victor Osimhen ti padà ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tó sì ti ń ṣe ìgbáradì. Ẹ sì mọ̀ wípé ó ti sọ di mímọ̀ sí iwájú pé lẹ́yìn tí wọ́n lọ fún ìsinmi, tí wọ́n ti lọ ṣojú fún orílẹ̀-èdè bàbá wọn, tó bá ti Dé ká máa retí Victor Osimhen lórí pápá. Lọ́ fi wá sọ wípé bóyá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní Victor Osimhen yóò ti padà sórí pápá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ti àwọn àbẹ̀ṣẹ́kù bí òjò. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó dàbí alátìlẹyìn fún Anthony Joshua ní Eddie Hearn ló ti sọ di mímọ̀ wípé ó máa wun àwọn láti jẹ́ kí Anthony Joshua kó lọ kojú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Vegas, ní pé àwọn sì ń wò bóyá kò ní kojú ẹni tí ó dàbí àbẹ̀ṣẹ́kù bí òjò yìí, ìyẹn Deontay Wilder, torí pé Vegas yìí ni àwọn tí ń rò lọ́kàn láti jẹ́ kí Anthony Joshua kó lọ kojú lágbo ẹ̀ṣẹ́ kíkàn. Eléyìí ni ọ̀rọ̀ tí Hearn sọ láti sọ di mímọ̀ pé ìpele táwọn wà yìí, òun ni àwọn ti fẹ́ fi ọ̀rọ̀ ìjà náà, àwọn ti fẹ́ parí ẹ̀, ṣùgbọ́n ó dàbí pé Vegas ni Anthony Joshua yóò máa kojú. Ẹ má gbàgbé pé ọdún tó ń bọ̀ nínú oṣù kẹta ni Anthony Joshua yóò máa kojú ẹni tí wọ́n ti ní ó máa kojú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Deontay Wilder. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lágbo ti ẹ̀ṣẹ́ kíkàn. Ẹ jẹ́ kí n máa fi ilé káàdì ẹ̀ nílẹ̀ èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Lionel Messi. Ẹ má gbàgbé pé Lionel Messi ni ó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù lágbàáyé, ìyẹn àmì ẹ̀yẹ Ballon d'Or. Ó wá ṣe bẹ́ẹ̀, ó gbé àmì ẹ̀yẹ yìí, ó gbé lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami lánàá, níbi tí Inter Miami ti láǹfààní láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n pe orúkọ wọn ní New York City FC. Ṣùgbọ́n àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn òun ni pé ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami wọ́n fìdí rẹmi pẹ̀lú àmì ayò 2-1. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ẹni Messi ti bọ́ sórí pápá ló ti ṣe ayẹyẹ àjọṣepọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ wípé ẹ wò ó, ohun tí mo gbé wá fún yín rèé, òun ni àmì ẹ̀yẹ Ballon d'Or tí mo gbà. Gbogbo wọn pàtẹ́wọ́, wọ́n bá yọ̀, wọ́n bá kọrin, wọ́n bá ṣe gbogbo ohun tó yẹ kó ṣe láti rí i pé inú àwọn dùn sí ìgbésẹ̀ tó kàn fún Lionel Messi yìí bó ṣe gba àmì ẹ̀yẹ Ballon d'Or yìí. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ìyà ní ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ni wọ́n jẹ bọ̀ pẹ̀lú àmì ayò 2-1. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ òní, torí ìjọba àsìkò wo àní láǹfààní láti dẹnu dé gbogbo àwọn ìfẹsẹ̀, ṣùgbọ́n tá bá láǹfààní láti máa bá mi fi hàn yín lójú amóhùnmáwòrán àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí nínú ìdíje German Bundesliga, nínú ìdíje Italian Serie A lórílẹ̀‐èdè Italy nìyẹn o, lórílẹ̀‐èdè Spain La Liga, lórílẹ̀‐èdè England ìyẹn EPL, wọ́n máa wáyé lóríṣiríṣi lónìí. Manchester United máa gbá lé ní Tottenham. Yìí tó lágbára jù tí gbogbo èèyàn fojú sọ́nà òun ni láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti Manchester City. Lórílẹ̀‐èdè Spain, ìfẹsẹ̀wọnsẹ̀ tó lágbára ní ti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Rayo Vallecano. Bákan náà, Barcelona yóò máa gbá tiwọn tó bá di ọ̀la. Oríṣiríṣi ni a kò ní láǹfààní láti mẹ́nubà. Òun náà lẹ ti ń rí lójú amóhùnmáwòrán yìí, àti rí Crystal Palace àti rí Arsenal àti Wolverhampton. Ìyẹn náà wọ́n máa gbọ́ náà wojú ikọ̀ Tottenham Hotspur. Lóríṣiríṣi bí wọ́n ṣe máa wáyé náà nìyẹn. Newcastle àti Bournemouth wọ́n jọ máa mú nǹkan lẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ìdíje EPL. Ẹ lọ wò ó, kẹ́yìn náà lè rí nǹkan sọ tó bá di ọjọ́ ajé. Bákan náà, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sábẹ́ comment section wa, èyíkéyìí èyí tí ẹ bá fẹ́ fi predict ń pé báyìí ló ṣe máa rí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Oníyàn ṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ fẹ́ bá wa jẹ́ lórí ètò abala kan tá a pè ní látòrí pápá BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ṣé o, ẹ má gbàgbé pé ṣíṣe eré ìdárayá a máa ṣàgbára yín láǹfààní. Ojú ni mímì kì í ṣàmì forúkọ Samuel Owóyẹmí lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ jẹ́ ń lọ kí n bọ̀ ká wá tẹnubọ ìròyìn. Oríṣiríṣi ń ṣẹlẹ̀ o. Ẹ wọ̀ ọ́, ní ètò ìdìbò, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn tí wọ́n fẹ́ lọ ṣe bẹ́ẹ̀, tí wọ́n fẹ́ lọ ṣe ètò ìdìbò, mélòó gan ni wọ́n? Máa fún yín lákọsílẹ̀ yẹn lónìí. Oríṣiríṣi ilé ìgbìmọ̀ aṣojúṣòfin wọn ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìkànsí ara ẹni, telecommunication company, àwọn fẹ́ tójú bọ̀, àwọn fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Gbogbo ẹ̀, ẹ jẹ́ kí n lọ sókè, kí n dé, kí wàá ti ṣu désàlẹ̀ kòkò fún yín. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ní Ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, níbi tá a dé dúró yìí láti fẹ́ máa fún yín ní àwọn ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ inú ìwé ìròyìn ilẹ̀ wa jáde, ká máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láì dènà pẹ́nu. Ẹ wò ó, ìròyìn ayọ̀ kan ni mo ní kí n ṣe bẹ́ẹ̀ kí n tètè mú wá sí etí ìgbọ̀nyín ká tó fẹ́ gbogbo rẹ̀ lójú. Ìròyìn ayọ̀ wo ni mo wá ń pè rí ẹ̀? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba orílẹ̀-èdè Saudi Arabia ni wọ́n ti ṣe ìlérí láti bá orílẹ̀-èdè Nàìjíríà dòwò pọ̀ nípa ti ọ̀rọ̀ epo lórílẹ̀-èdè Nàìjíríà? Ó wá sọ di mímọ̀ pé nípa dídòwò pọ̀ yìí, àwọn akọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ti ohun tó ibi tó dàbí ibi ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà, refineries, tí wọ́n dẹnu kọlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣiṣẹ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, mẹ́ta la ní lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣiṣẹ́ lọ́wọ́ yìí. Èyí tí Dangote ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́. Èyí ló jẹ́ kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà máa wòye pé à ǹjọ́ wo la tó fẹ́ ṣe eléyìí dà? Ṣùgbọ́n ìròyìn ayọ̀ tí ó jẹyọ láàárọ̀ òní òun ni pé ìjọba orílẹ̀-èdè Saudi Arabia níbi ìpàdé wọn pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lánàá, níbi ìpàdé àpérò tí wọ́n pè ní Saudi Africa, ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi dá wọn lójú wípé ẹ máa bọ̀, ẹ wá bá wa dòwò pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ààbò tó péye wà fún gbogbo okòwò àtàwọn kan tẹ́ fẹ́ ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Ní ìdápadà èsì tí ààrẹ orílẹ̀ Saudi Arabia fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni pé ẹ lọ fọkàn balẹ̀, à ń bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti wá bá yín dòwò pọ̀, pàápàá jùlọ lẹ́ka ti ọ̀rọ̀ epo. Àtúnṣe tá a máa ṣe lẹ́ka ti ibùdó ìfọpo yín ó wà lọ́kàn wa láti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí bàbá ti ṣetán láti máa bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Kò wá tán síbẹ̀ o, wọ́n tún sọ di mímọ̀ wípé ṣe rí ẹ̀ka owó olórílẹ̀-èdè Nàìjíríà, àánà ètò ọrọ̀ ajé yín á ṣe bẹ́ẹ̀ á gbé pẹ́lí sí i tá a bá ṣetán láti bá yín tọwọ́ bọ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú owó ilẹ̀ òkèrè, owó náírà, pàṣípàrọ̀ lọ́jà àgbáyé, gbogbo ẹ̀ ní á ṣe kí ni á dúró déédéé, ẹ̀yin náà jàǹfààní ńlá. Eléyìí ló wáyé níbi ìpàdé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Saudi Arabia. Ìròyìn ayọ̀ rèé ni mo ní kí n fi tó yín létí. Gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kú oríire o, oríire náà á bá wa kalẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ní pé èní lè ní jẹ́ ẹni abẹ̀ lọ́wẹ̀ látàrí gbígbé gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ mélòó? Ìpínlẹ̀ mẹ́ta lórílẹ̀‐èdè Nàìjíríà, Imo, Bayelsa àti Kogi. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé mílíọ̀nù 5 ó lé sókè àwọn ènìyàn ni wọ́n ti gbáradì lónìí láti dìbò gẹ́gẹ́ bí ẹ̀tọ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ojúṣe wọn lórílẹ̀‐èdè Nàìjíríà fún ẹni tí ó bá wù wọ́n láti dìbò fún sí ipò gómìnà ní ìpínlẹ̀ ẹyọ kọ̀ọ̀kan yìí. Ṣùgbọ́n àwọn ìròyìn kan ló ti wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n sọdọ́ síbi ètò ìdìbò tí yóò máa wáyé lónìí o. Nígbà tí ìròyìn kọ́kọ́ sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n kó ohun èlò ètò ìdìbò lọ sí ìjọba ìbílẹ̀ Ságbámá, ìpínlẹ̀ Bayelsa, tí wọ́n ń ṣe àmúlò ọkọ̀ ojú omi ní ọkọ̀ wọn ti ṣe bẹ́ẹ̀ ló ti yí dà sínú omi nígbà tí àwọn nǹkan bíi result sheet àti àwọn nǹkan míì bíi power bank, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, bí ó ṣe ṣe kí ni bó ṣe ti dà sínú omi tí wọn kò rí wọn mọ́. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lálẹ́ àná ló jẹ́ kí àwa náà rí gbọ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí òun ni pé àwọn ohun tí wọ́n fẹ́ lọ lò ní ìjọba ìbílẹ̀ yẹn ó ti ṣe bẹ́ẹ̀ ó ti dànù sínú omi, wọn kò sì ti lè wọn lè tí sọ ibi tí ó wà lásìkò Yìí bákan náà, lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Bayelsa, ìpínlẹ̀ Imo lónìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti pè fún ètò ìdìbò alálàáfíà èyí tí yóò máa wáyé lónìí ní ìpínlẹ̀ Bayelsa, Imo, Kogi. Wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ kí ètò ìdìbò yìí kó lọ ní ìrọwọ́rọsẹ̀, kó lè wà ní àkọsílẹ̀ wípé ètò ìdìbò yìí kò sí ìwà ìdàlúrú lásìkò rẹ̀. Bákan náà ni wọ́n rọ àwọn ará ìlú láti túyàyà túyàyà jáde. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí àwọn bíi aṣòfin Akin Rotimi, alága ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́ ní ilé ìgbìmọ̀ aṣòfin, àti ẹnì kejì rẹ̀, ìyẹn Adébáyọ̀ Balógun, tí wọ́n fi léde. Ẹni Adébáyọ̀ Balógun yìí, òun ló jẹ́ alága fún ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò nílé ìgbìmọ̀ aṣòfin ní ìlú Àbújá. Àwọn méjèèjì yìí ni wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ láti kọ́ lórúkọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jọ̀ọ́, ètò ìdìbò tó fẹ́ wáyé lónìí, ẹ jẹ́ kó lọ ní ìrọwọ́rọsẹ̀, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba. Bákan náà, lórí ọ̀rọ̀ ètò ìdìbò yìí, mo ní kí n tètè yanjú ẹ̀ fún yín ní o, torí ọjọ́ ta bá rí ibi níbí ń wọlé, ohun tó bá wọ́n la sì fi ṣe bẹ́ẹ̀ la fi ń wé ohun. Ọ̀yá, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti ṣe ìkìlọ̀ fún Ganduje. Ṣe rántí Ganduje, alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC? Wọ́n ti ṣe ìkìlọ̀ fún o wípé bàbá, etí yín mélòó, àgbọ́dọ̀ rí yín ní ìpínlẹ̀ Bayelsa, àgbọ́dọ̀ rí yín ní àwọn ibi tí wọ́n ti fẹ́ dìbò lónìí, torí pé tá a bá rí yín, ohun tójú yín bá rí òun ni kẹ́ faramọ́ o. Wọ́n sọ eléyìí ṣáájú ètò ìdìbò tí yóò máa wáyé lónìí ní ìpínlẹ̀ Bayelsa nípasẹ̀ àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé sí ìpolongo nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn ọ̀gbẹ́ni Ibiye Ogoli. Òun ló fi ọ̀rọ̀ náà léde wípé àwọn ti pagi ìkìlọ̀ fún Ganduje tó ń pinnu láti yọjú síbi ètò ìdìbò náà lónìí, wípé kò gbọdọ̀ wá o, tó bá wá, tójú ẹ̀ bá rí, àwọn aṣekínni, àwọn àfihàn. Ẹ jẹ́ ká wò bọ́rọ̀ yẹn ṣe máa rí bí wọ́n ṣe fi ìkìlọ̀ ránṣẹ́. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Vanguard ni mo ti mójúbà láàárọ̀ òní. Ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe àwọn nǹkan kan tó dàbí wípé ó fẹ́ ṣe apá kan jàmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni mò ń sọ ní kí làwọn kan tí mò ń sọ nípa rẹ̀? Òun ló ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì èyí tí wọ́n fẹ́ gùn lé, èyí tí ó dàbí wípé wọ́n fẹ́ sọ wípé àwọn máa gùn lé ní ọjọ́ 14 oṣù tí a wà yìí. Ẹnu mi àgò, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbà bẹ́ẹ̀, torí pé ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ lásìkò tí a wà yìí, àrí ọgbọ́n dá sí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, torí pé ilé ẹjọ́ tó rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Industrial Court, ni wọ́n ti sọ di mímọ̀, ni wọ́n ti pa á láṣẹ fún àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NLC, àti akẹgbẹ́ wọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ẹlẹ́ka ti okòwò, TUC, wípé ìyanṣẹ́lódì tẹ́ ẹ fẹ́ gùn lé lọ́sẹ̀ tó ń bọ̀, ọjọ́ 14 oṣù tá a wà yìí, ẹ má gbìyànjú láti gùn lé, torí pé tẹ́ bá gùn lé, ó ṣeéṣe kó ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé àti okòwò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe fi ọ̀rọ̀ yìí léde. Wọ́n sọ ilé ìdí mímọ̀ nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ ìdájọ́ yẹn láti ẹnu ẹni tí ń ṣe adájọ́ ilé ẹjọ́ náà, Benedict Kenyib. Òun ni orúkọ arákùnrin yìí tó dá adájọ́ àgbà tó gbé ọ̀rọ̀ náà kalẹ̀ látàrí àwọn ìwé kan tó rí gbà látọ̀dọ̀ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ gbìyànjú, ẹ lo agbára yín láti gbégi dínà ìyanṣẹ́lódì àwọn NLC. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ o, wọ́n gbégi dínà rẹ̀. Ẹ jẹ́ ká wò ó bí ó yá àwọn àgbáríjọ òṣìṣẹ́ NLC àti TUC, wọ́n máa gbọ́ sí àṣẹ tí ilé ẹjọ́ pa fún wọn wípé wọn ò gbọ́dọ̀ wùlé ìyanṣẹ́lódì náà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápapẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n tún fún yín ní ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti dá àwọn ọkọ̀ kan tí wọ́n kù ní dúdú?
Àmọ́rúfẹ́ iṣẹ́ tí wọ́n fẹ́ wá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dá wọn lọ́nà ní agbègbè kan tí wọ́n pè ní Ọ̀kíní, ìpínlẹ̀ Kogi ni wọ́n ti dá àwọn ọkọ̀ àjèjì mẹ́ta yìí ni wọ́n ti dá wọn dúró. Wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ṣùgbọ́n nígbà tí ìròyìn yẹn á fi jáde, wọ́n ní ọ̀rọ̀ sì ń lọ láàrin àwọn tó wọkọ̀ yìí àti iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Bó bá ṣe jẹ́, ẹ jẹ́ kí a máa bá a bọ̀, màá fi tó yín létí kí tó parí ètò ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Wike ti sọ di mímọ̀. Ẹ rántí Wike, alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, látàrí ọ̀rọ̀ tó ṣe bí ọ̀rọ̀ aáwọ̀ láàrin òun àti gómìnà ìpínlẹ̀ rẹ̀, ìyẹn ìpínlẹ̀ tó ti wá, ìyẹn ìpínlẹ̀ Rivers, ẹni tí ń ṣe gómìnà bẹ̀, Fubara, ló ti wá sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé Fubara ló ti sọ pé ọ̀gá mi àdìtọ̀ ni Wike jẹ́. Wike náà ti wá dá padà fún pé lásìkò yìí kò sí nǹkan tó dàbí aáwọ̀ láàrin èmi àti Fubara. Ó jẹ́ ẹni tí ó gba ipò lọ́wọ́ mi nígbà tí mo kúrò ńbẹ̀, mi ò sì bínú sí gbogbo aáwọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ó wáyé nípasẹ̀ ọ̀rọ̀ àgbọ́ra-ẹni-yé dáadáa. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má ro ọ̀rọ̀ yẹn ju bí ó ti yẹ lọ, ló jẹ́ kí n wá jáde láti wá sọ̀rọ̀ yìí níbi tó ti sọ ní ìlú Port Harcourt lánàá, níbi tí ó ti jẹ́ olùgbàlejò pàtàkì, tó ti jẹ́ àlejò pàtàkì ẹnu mi àgò níbi ìfilọ́lẹ̀ ìwé kan, ló ti kìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n dá ariwo sílẹ̀ ní ìpínlẹ̀ náà wípé kí wọ́n jìnnà sí irúfẹ́ ariwo bẹ́ẹ̀ kí àlàáfíà lè jọba ní ìpínlẹ̀ Rivers. Níbẹ̀ ló wá tẹnumọ́ wípé ṣe rí Fubara yìí, mi ò ní áwọ̀ kankan pẹ̀lú rẹ̀, àlàáfíà tó péye ló ń jọba láàrin èmi àti rẹ̀, ìbáṣepọ̀ wa ó sì ṣe bẹ́ẹ̀, ó sì ń dán mọ̀rọ̀mọ̀rọ̀. Wike náà tún wá mẹ́nuba ọ̀rọ̀ wípé ẹ wò ó, ìbáṣepọ̀ tó wà láàrin èmi àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe bẹ́ẹ̀, ló ṣe ló ní kìmí dáadáa, kò sí wípé ó ṣe apá kan jà mọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ní kódà òun gbà àwọn ènìyàn bíi olórí ẹlẹ́sìn, òun gbà wọ́n lámọ̀ràn ní ìpínlẹ̀ náà láti ṣe kíni, láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Fubara láti lè ṣe àṣeyọrí. Bákan náà kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè ṣe àṣeyọrí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ọ̀rọ̀ aáwọ̀ láàrin Wike àti ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers ní ìpínlẹ̀ wọn náà, ní pé kò sí aáwọ̀ mọ́ o. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ mọ̀ pé ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa sọ̀rọ̀ kan. Irú ọ̀rọ̀ wo ló sọ? Wọ́n ní iléeṣẹ́, àwọn iléeṣẹ́ oníkálukú tí wọ́n rí sí ọ̀rọ̀ ètò ìkànsí ara ẹni, telecommunication companies lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní àwọn ti ṣetán láti máa ṣe ìwádìí ní àwọn iléeṣẹ́ wọ̀nyí. Wọ́n sọ eléyìí níbi ìpàdé wọn, ìpàdé ìgbìmọ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ wọn láti máa rí sí ọ̀rọ̀ yìí. Wọ́n nítorí àwọn ìṣòro kan wà tí àwọn iléeṣẹ́ wọ̀nyí tí wọ́n kojú lórílẹ̀‐èdè Nàìjíríà tó fẹ́ máa fa kùdìẹ̀kudiẹ nípa tí à ń kàn sí ara ẹni, àkàn sí ara ẹni, ìyẹn telecommunication, wípé àwọn tí wá ṣetán báyìí láti mú ọ̀rọ̀ wọn rò láti bá wọn yanjú gbogbo ìṣòro tí wọ́n kojú, tó sì máa ṣe àǹfààní pé táwọn bá gbé ìgbésẹ̀ yìí, á ṣe àǹfààní tó pọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ kí n fún yín láwọn ìròyìn eléyìí bá ṣe ń káàdì rẹ̀ nílẹ̀ ní fún ti àárọ̀ òní. Ẹnìkan tí wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́ tí wọ́n ṣe àfihàn rẹ̀ ní ibi tí wọ́n ti ń fi wọ́n hàn lánàá ní ìlú Ọ̀yọ́ ni ó ti sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀dọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run ni òun ti máa ń gba àwọn orí èèyàn yìí. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kọ́láwọlé ni wọ́n ṣe àfihàn ẹ̀ lánàá wípé arákùnrin yìí ló jẹ̀bi ẹ̀sùn kan pẹ̀lú àwọn ẹlòmíràn tí wọ́n fi ṣàfihàn wọn lánàá ní agbègbè Ẹlẹ́yẹlé, wípé wọ́n rí ọwọ́ tó wípé ó ṣe bẹ́ẹ̀, wọ́n ka orí èèyàn, wọ́n ka mọ́ lọ́wọ́, orí èèyàn ẹyọ kan, ọwọ́ èèyàn méjì ni wọ́n rí lọ́wọ́ rẹ̀. Ó wá sọ di mímọ̀.
Mímọ̀ níbi tí wọ́n ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí tẹ́ rí lọ́wọ́ mi, òun ló jẹ́ wípé ọ̀dọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run ẹ̀sìn mùsùlùmí, Muslim cleric, òun ni òun ti máa ń ṣe kíni, òun ti máa ń gba gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ìyàwó kan àti ọmọ méjì ni òun ní, torí pé ìgbà tí nǹkan nira fún òun lòun ṣe rawọ́lé irúfẹ́ ìwà yìí. Ẹ wò ó, ó tọrọ àforíjì o, ṣùgbọ́n ó sọ, ó tún dárúkọ ẹni yìí tó dàbí àfáà sí. Ó ní òun pàdé Wahidi, òun ni ó jẹ́ àlùfáà ẹ̀sìn mùsùlùmí kan níbi mọ̀lúd kan lòun ti pàdé rẹ̀, làwọn ti sọ̀rọ̀ tí ọ̀rọ̀ sì wọ̀ láàrin àwọn méjèèjì láti máa ṣe ètùtù ọlà. Wọn ní báyìí ni ọ̀rọ̀ ṣe rí pé òun lọ sọ́dọ̀ rẹ̀ láti lọ máa kọ́ orí àwọn èèyàn àti àwọn kan wọ̀nyí. Ẹ wo, ọwọ́ ti bá arákùnrin yìí, lẹ́yìn tọ́wọ́ bá tán ló ń kà bòlòbòlò. Bákan náà, jẹ́ kí n sọ di mímọ̀ fún yín látàrí ìṣẹ̀lẹ̀ ibi táwọn akẹ́kọ̀ọ́ kan tí wọ́n ti lọ ṣekú pa olùkọ́ ilé ẹ̀kọ́ girama ní ìlú Jalingo, ìpínlẹ̀ Taraba. Wọ́n ti wá sọ di mímọ̀ pé àgbáríjọ àwọn òṣìṣẹ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Taraba ni wọ́n ti ń pè fún ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ yìí, ní pé ikú olùkọ́ yìí tó jẹ́ akẹgbẹ́ àwọn kò gbọdọ̀ lọ bẹ́ẹ̀, kí iléeṣẹ́ ọlọ́pàá àti gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn kí wọ́n gbìyànjú láti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí alága ẹgbẹ́ náà, ìyẹn Nathan Solomon, tó bu ọwọ́ lù wípé eléyìí ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún àwọn nígbà táwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, làwọn ṣe ṣe bẹ́ẹ̀, làwọn ṣe fi ọ̀rọ̀ léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ bá wa gbé ìgbésẹ̀, gbogbo àwọn èèyàn tí wọ́n, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ máa wò wọ́n níran o, torí pé wọ́n ti dá egbò sí àwọn lọ́kàn. Àgbáríjọ àwọn olùkọ́ ní ìpínlẹ̀ Taraba ni wọ́n ti ń pè fún ìdájọ́ òdodo lórí akẹgbẹ́ wọn kan tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ṣekú pa nígbà tí wọ́n gún pa dé àjùlé ọ̀run. Eléyìí ni màá fi máa ká díẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ǹjẹ́ ẹ jẹ́ rántí ọmọ kan tí fọ́nrán rẹ̀ rìn káàkiri orílẹ̀-èdè àgbáyé ńgbà yẹn tó ń sọ fún mọ́mì rẹ̀ wípé, "Mọ́mì, please calm down"? Ọmọ yìí ni ìyá rẹ̀ gangan tí wàá fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti fi ọ̀rọ̀ náà lélẹ̀ wípé ọkọ arábìnrin yìí, Olókòbí, ni wọ́n ti rí ọwọ́ tó báyìí láti wá sọ tẹnu rẹ̀ wípé báwo ló ṣe jẹ́, kí ló fà á, kí ló sún arábìnrin yìí débi wípé ó lọ ń fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé Olókòbí àti ọmọ rẹ̀ tí ó ń sọ fún mọ́mí rẹ̀ "Calm down", Oore ọ̀fẹ́ Olúwa làwà Babalọ́lá, ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé ibi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ti rí ọwọ́ tó arákùnrin náà kó wá sọ ohun tó mọ̀ nípa ikú ìyá ọmọ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde fún wa táwa náà sì mú wá sí etí ìgbọ́yín. Eléyìí kí n mú wá fún yín lóní belenja. Wọ́n ní ọkọ̀ kan ló ti ṣekú pa awakọ̀ ọkọ̀ Dangote. Bó ṣe gba tán báyìí ló ṣe bẹ́ẹ̀ lójúbà eworo lójú ẹsẹ̀. Níbo leléyìí ti ṣẹlẹ̀? Wọ́n ní eléyìí ló ṣẹlẹ̀ ní ìlú Èkó, agbègbè Ìbẹ̀jú Lẹ́kì ni ó ti ṣẹlẹ̀. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ibùfọ́pọ̀ ti Dangote tó jẹ́ awakọ̀ níbẹ̀ bákan náà ni ọkọ̀ kan ti gbá. Bó ṣe gbá tán báyìí, ó fẹsẹ̀ fẹ́ ojúbọ ìwòrò ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ wo, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Tá a bá lọ sókè, tá a bá dé, màá gbé alálàyé mi wọlé, àjọṣe bẹ́ẹ̀. Èyíkéyìí lára àwọn ìròyìn tá a fẹ́ pẹ̀kẹ́lù, àjọ máa pẹ̀kẹ́lù ní orí rẹ̀ láàárọ̀ òní. Ẹ ṣé o, ẹ jẹ́ ká lọ ká dé ká wá parí rẹ̀.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀.
Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ pé lábala tá a dídúró yìí láti máa ń gbé alálàyé wa wọlé láti bá wa jíròrò lórí ọ̀kan lára àwọn ìròyìn tá a ti mú wá sí tìyín ṣáájú lórí ètò yìí, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ bá wa kí àwọn ará ilé kẹsì dárúkọ wọn fún yín.
Lákọ̀ọ́kọ́, orúkọ tèmi ni Moríire Rebila Lawal. Ọdún ni mí, mi ṣàìmọ̀ fọlọ́kọ. Ní ìtẹ̀síwájú ni pé a kí ẹ̀yin olólùfẹ́ kan ní BGI TV bẹ́ẹ̀ ṣe máa ń wà lóòrèkóòrè. Ẹ ká tó jẹ̀gbádùn abala yìí.
Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín pé àfìwé pè yín, ẹ sì jẹ́ wá láàárọ̀ òní. Ẹ jẹ́ ká ti bí mú ọ̀rọ̀ yìí kò jẹ́ tuntun mọ́. Wọ́n ní ìjọba orílẹ̀-èdè Saudi Arabia ni wọ́n ti ṣe ìlérí láti wá bá wa dòwò pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nípa ti ibùdó ìfọpo, refineries tí wọ́n dẹnu kọlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n làwọn ṣe eléyìí láti fi ṣe àtìlẹ́yìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ̀yin rí sí ìgbésẹ̀ yìí? Ṣó máa ṣe wá láǹfààní ńlá lórílẹ̀-èdè Nàìjíríà?
Ó di dandan kó ṣe wá ní ọ̀pọ̀ àǹfààní látara pé ẹ ká lọ sẹ́yìn díẹ̀, a ní lọ sẹ́yìn díẹ̀, a máa lọ síwájú.
Àmín, àmín, àṣẹ.
Ìjọba tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, ìjọba Muhammadu Buhari, fún ọdún 8 tó lò, gbogbo àwọn refineries yìí ni ó jẹ́ pé àwọn kan wà tí wọn ò ṣiṣẹ́ ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ń san salary fún wọn. Ẹlẹ́ẹ̀kejì ni pé subsidy, owó tí subsidy kó mì lórí ìjọba Buhari, ó tó jẹ́ kí Nàìjíríà wà ní one of the number one top rank countries in the world tí yẹ pé wọ́n ń fo epo fúnra wọn láì kó lọ sí orílẹ̀-èdè míì. Eléyìí tí Saudi Arabia wá pinnu láti wá ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí èmi fẹ́ rọ, ó jẹ́ PDP ní o, ó jẹ́ LP ní o, ó jẹ́ APC ní o, àsìkò ní láti sowọ́pọ̀ pẹ̀lú President Bola Ahmed Tinubu, kẹjọ foríkorí ibi tí wọ́n bá ti ní àǹfààní, tèmi náà ti láǹfààní, jẹ́ ká fi support eléyìí tí Saudi Arabia ń gbé bọ̀ yìí láti lè jẹ́ kí àwọn refineries wa yìí kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, káà náà máa fipò fúnra wa, ká wá padà sí ògo tí a ti mọ Nàìjíríà sí tẹ́lẹ̀. Ọ̀pọ̀ nǹkan ló máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ tí epo jálá epo tá à ń rà ní ₦650 ń bíbá ẹ̀ sìn Á wálẹ̀, tó dẹ̀ máa rọrùn fún orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Á wálẹ̀. Ẹ ṣe àdúpẹ́. Ká tún máa lọ, ẹ ká sáré mẹ́nuba ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Kogi, Bayelsa àti Imo lónìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe ń jẹyọ lọ́tún jẹyọ lọ́sì, kí ni ojú wòye yín lórí ètò ìdìbò tó fẹ́ wáyé lónìí?
Ó ti ń wáyé ní ká sọ, because wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Àǹfààní tó wà ńbẹ̀ ni pé ó máa fún gbogbo àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan tó jẹ́ ọmọ ìlú Imo ní o, Kogi State ní o àti Bayelsa, á tún fún wọn láǹfààní láti tún yan àwọn gómìnà, yálà àwọn tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ ní o àbáwọn tuntun míì tán fẹ́ wọlé. Kò ń ṣe àsìkò yìí ló yẹ ká máa ta ìbò.
Rabo.
Kò ń ṣe àsìkò yìí ló yẹ ká máa ra ìbò. Kò lè ṣe àsìkò yìí ló yẹ ká máa gba ìbọn lọ́wọ́ àwọn olóṣèlú ilẹ̀ wa, ká wá gbébọn, ká wá kojú ìbọn sí ara wa kó tó di àsìkò ìbò. Àjọ ń mu, àjọ ń jẹ, àjọ ń wà papọ̀. Ó ṣe máa wá di ọjọ́ kan ṣoṣo fún ìbò, a máa wá gbébọn àtàdá síra wa. Èmi á rọ̀ wọ́n pé nílẹ̀ Imo tèmi ti dé rí, Kogi náà mo ti débẹ̀ rí, Bayelsa yẹn akàngbàbẹ̀ kọjá ni. Ṣùgbọ́n ó ṣe pàtàkì kóníkálukú mọ ohun tó ń ṣe. Àti APC o, àti PDP àti LP, nǹkan nǹkan náà ni wọ́n. Ọ̀rọ̀ wọn dàbí àwọn tó ń gbá bọ́ọ̀lù ni. Wọ́n bá gbá bọ́ọ̀lù tán, wọ́n á bọ̀ra wọn lọ́wọ́, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. Àwa la kàn ń dara wa láàmú. But àsìkò rèé fáwọn ọmọ ìlú yẹn kọ̀ọ̀kan, ẹni tó ti wà níbẹ̀ fọdún 4 kó tó di èní, ìjọ ṣe dáadáa bí? Ẹni tó ti wà níbẹ̀ fọdún 4, ètò ààbò ìjọ lọ bó ṣe yẹ kó lọ? Security vote tó ń gbà látọ̀dọ̀ presidency, ìjọ ń ná bó ṣe kán ná? Ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹni tó ti wà níbẹ̀ látọdún 4 títí dòní, báwo ni employment ratio ṣe lọ àti salaries àwọn òbí ẹnìkọ̀ọ̀kan wa?
Tàbálẹ̀ wá fẹ́ yan ẹlòmíì náà, ǹjẹ́ a mọrú itú tẹ́ni yẹn lè pa bí? Ẹ má jẹ́ ká dìbò torí pé ẹ ọ̀rẹ́ bàbá mi ni, ẹ àbọ̀nkù mi ni, àbí kinní kan mi ni. Ẹ ká dìbò nítorí pé ìtẹ̀síwájú àti ìdàgbàsókè.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ wò, ẹ ká máa fi lè ṣe ìlọ lórí ọ̀rọ̀ àwọn NLC àti TUC. Wọ́n ní ilé ẹjọ́ tó ń rí sọ̀rọ̀ iléeṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n máa ti dá wọn lọ́wọ́ kọ̀. Ṣé ìgbésẹ̀ yìí ṣó nítumọ̀? Ṣé kìí ṣe pé wọ́n ti tẹ̀ ẹ̀tọ́ wọn mọ́lẹ̀, àti pé ṣé wọ́n á gbọ́ sí àṣẹ yìí, àbí kí lójú wòye
Ṣé ẹ rí, orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè kan tí kò ní existing standing law. Ẹ má bínú pé mo yá èdè Exactly.
òfin tó fẹsẹ̀ múlẹ̀.
Number two ni pé Joe Ajaero tó jẹ́ president NLC, ọmọ ìpínlẹ̀ Imo State ni. Tá bá dẹ̀ wò láti bẹ̀rẹ̀, nígbà tí President Bola Ahmed Tinubu tó ti sọ pé òun fẹ́ díje fún kínní nothing yalo, ẹ̀ka bára sòótọ́ ọ̀rọ̀. Láyé Adams Oshiomhole àtẹni tó gbà lẹ́yìn Adams Oshiomhole, wọ́n mú Labour Union yìí, wọ́n fi tì lẹ́yìn àwọn olóṣèlú kankan o. Ìgbà ayé Joe Ajaero ní kíní bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ pé ẹ torí pé a ti ní Labour Party tó yẹ pé ọmọ Ìgbò ló jẹ́
Ìgbò ló jẹ́ adarí wọn.
Adarí wọn. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ Ìgbò náà ló tó wá wà láti Labour Party yìí tó ń pè ní Peter Obi.
Peter Obi.
Kọ́ yẹ fi kọ́ yẹ hùwà pẹ̀lú bias àti ìmọ̀ bí mo fẹ́ sọ Yorùbá yẹn.
Kọ́ máa ṣe àpapọ̀jà mọ́.
Exactly. But èmi ni pé tó bá ti gbọ́ pé ilé ẹjọ́ sọ pé kán dáwọ́ kọ́ lórí protest tó kọ́ àwọn fẹ́ lọ, kán respect nǹkan tí ilé ẹjọ́ sọ, because kò sí ohun tó kọjá ti ilé ẹjọ́.
Ilé ẹjọ́.
Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé lótìítọ́ ni Joe Ajaero ló ń gbè lẹ́yìn Labour Party. Bẹ́ẹ̀ ni. Ìdí àtìtúmọ̀ ni pé nígbà tó máa lọ sí Imo State, ṣé Imo State nìkan ni gómìnà wọn ò fún wọn ní ẹ̀tọ́ tó yẹ kó fún wọn gẹ́gẹ́ bí àwọn tó ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni? Ó ṣe wá jẹ́ pé Imo State ló wá fẹ́ lọ lead protest tí ó ṣe bẹ́ẹ̀ ní àwọn ìlú bòmíì? Tí a bá sunkún, a máa rí na. Wọ́n ní wèrè rẹ́rìn, ẹjọ́ kí ni iṣẹ́ wèrè? Kò rẹ́rìn náà ni. So ní ṣókí ni pé Joe Ajaero kó wo àwọn ọ̀gá ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ látòrí Adams Oshiomhole táwa gbọ́júmọ̀ dáadáa. Irú ẹ̀ náà ṣẹlẹ̀ sáyé Adams Oshiomhole o. Ṣùgbọ́n lẹ́yìn tí Adams Oshiomhole ǹjọ́ tẹra mọ́ òṣèlú bí títí ẹ̀, torí pé wọ́n wá ṣe nǹkan fún Joe Ajaero sìn, àwọn Labour Union wọ́n sọ pé àwọn fẹ́ protest. Ẹjọ́ protest ẹ fẹ́ lọ fún yìí, àwọn ètò ẹ tí ń ṣe tẹ́lẹ̀, kí ni nǹkan tó bí? Ìjọ mẹ́rin àtayọ̀ wá àti ìdùnnú wá bí? Ẹ káàró làákàyè.
Ẹ wo, ìbéèrè ńlá rèé àti ọ̀rọ̀ ńlá. Wọn ní ẹ jẹ́ ká rò làákàyè wá dáadáa. Èyí kó lọ sí ọ̀dọ̀ gbogbo àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ fàákájà tó ń lọ láàrin wọn àti gbogbo àwọn tọ́rọ̀ kàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo, ẹ jẹ́ ká fi eléyìí ká fi igi gun gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ bá wa dágbére fún àwọn àlẹ́.
Ní ti èdè Gẹ̀ẹ́sì nílẹ̀ ní USA, wọ́n ní "God bless United States of America." Náà ṣe ń ní ìdàgbàsókè tí àwọn ọmọ Nàìjíríà ṣe ń jápa. Ẹ jẹ́ káwọn náà gbìyànjú ká máa lo slogan yìí, "God bless Nigeria." Lẹ́ẹ̀kan sí, ó kọ́ mi ní Moríire Rẹ̀mí Làlàwà.
Ẹ ṣé àdúpẹ́ àlejò wa fún ti àárọ̀ òní. Títí dìgbà mìíràn tá a tún láǹfààní láti gbóhùn ara wa, ẹ má gbàgbé pé ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook, ẹ bá wa pín káríkárí kó lè dé ibi tó yẹ kó dé. Kò gbẹ́yìn lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ là ń jẹ́ lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lórí Instagram. Ẹ má gbàgbé lórí ti YouTube wa, kẹ́ subscribe láti máa rí àwọn ìrìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ẹ̀, torí ọgbọ́n torí yẹn kò pín síbì kan. Àwa làwọn máa ṣe nǹkan ìkànnì ṣe wá. Ire ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.